Wèrè ní, wèrè ní, wèrè ní ọ̀tẹ̀. Ìwọ ìsọkúsọ pọ̀ jù lẹ́nu rẹ̀, wèrè ní ọ́. Ha! Ìgbà wo la bú Ọlọ́run? Ìgbà wo la pọ̀ Ọlọ́run ní ṣìgìdì ọ̀tẹ̀? Ha! Irọ́ ti ba ti ń jẹ́. Ìyẹn àfa burúkú yìí, irọ́, irọ́, irọ́ ti ba ti ń jẹ́ náà. Ṣé ibi tó ń sunkún lọ yẹn, àwọn tó ń sunkún fún lójú agbo yẹn, ṣé àwọn yẹn lọ pe Ọlọ́run ní ṣìgìdì? Ṣé àwọn yẹn lọ ń bú Ọlọ́run? Ṣé àwọn yẹn lọ bú Mọ̀mọ́dù? Àwọn tí wọ́n ń bú Ọlọ́run, tí wọ́n ń bú Mọ̀mọ́dù, tí wọ́n ń pọ Ọlọ́run ní ṣìgìdì, ṣé ìwọ ti lọ bá wọn jà? O ti lọ sọ fún wọn wípé Ọlọ́run ń ṣe ṣìgìdì? O ti lọ sọ fún wọn wípé kán yé bú Mọ̀mọ́dù mọ́? Wọ́n fẹ́ kàn ti sọ àgbàlagbà tó máa jogún kógún, ìtọ̀kìtàn òun ni ó máa pa. Ọ̀tẹ̀, yé purọ́ mọ́ o, ìtọ̀kìtàn ló ń pa nítorí pé o fẹ́ jogún kógún ni. Àwa ò pé Ọlọ́run ní ṣègìdì, bẹ́ẹ̀ láàbù Mọ̀ọ́mọ́dù o. Ọlọ́run Olódùmarè tiwa, ibi gbogbo òun ló wà o. Kò sẹ́ni tó rí rí, kò sẹ́ni tó mọ̀ bóyá akọ ni àálà ń tiẹ̀, ọkùnrin ni àálà o. Kò sẹ́ni tó mọ̀ bóyá Olódùmarè abo ni àálà ń tiẹ̀, ọkùnrin ni, ó ní okó pàǹpà. Ọlọ́run Olódùmarè la mọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire, kò bímọ, bẹ́ẹ̀ ni kò bí. Àálà ń tiẹ̀, ó bímọ mẹ́ta. Ọmọ mẹ́ta òun ni àálà bí: Almanat, Aluza, Alati. Àwọn ọmọ àlá nìyẹn. Àwọn wọ̀nyẹn la sọ pé kí ẹ bóde, kẹ wá ṣàlàyé fáwọn ọmọ káàárọ̀ òjíire, kẹ ṣàlàyé bí Allah ṣe jẹ́ fún wọn, kẹ ṣàlàyé bí Muhammadu ṣe jẹ́ fún wọn. Ẹ̀sìn ìmàlẹ̀, ẹ̀sìn Islam, ẹ̀sìn mùjẹ̀mùjẹ̀ tẹ́ gbé wá káwa mọ́lé nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ ṣàlàyé fáwọn èèyàn. Ìyẹn là ń bá yín sọ. Ọ̀tẹ̀, ọ̀lẹ tiẹ̀, ọ̀lẹ, ọ̀lẹ burúkú, ọ̀lẹ tiẹ̀, ó méwọ̀ ọjà. Wọ́n ní á bá ìyá ẹ̀, ó ní kò ní bá ìyá ẹni kankan. Ẹni tó bú Ọlọ́run yẹn, ṣé ìwọ ti lọ kojú ẹ? O ṣèbí ẹ̀yin ni Ọlọ́run gbéṣẹ́ fún kẹ máa bóun jà káàkiri, ẹ̀yin lẹ́ ń gbèjà Ọlọ́run. Tó bá tẹ̀ wá ń bú Ọlọ́run, kí ló ṣe kàn ẹ́? Ṣé wọ́n nìkan ló lọ Ọlọ́run ni? Kàn ẹ́, ó ṣe jẹ́ kí wọ́n bú Ọlọ́run, ìwọ ló ń ké. Kí ni tiẹ̀ àbọ̀rọ̀ máa ké? Wọ́n bú Ọlọ́run, ṣé Ọlọ́run sọ fún ẹ pọ́n bóun ni? Àbí bí wọ́n ṣe ń bú Ọlọ́run yẹn, Ọlọ́run yẹn sọ fún ẹ pé ó dùn òun? Ṣé Ọlọ́run sunkún wá bẹ́ẹ̀ ni pé kó wá solicit fóun ni? Àbí kí ni tiẹ̀ pẹ̀lú wọn ń bú Ọlọ́run? Ó wá ṣẹnu bẹ́ẹ̀ nu ehoro, ó wá gbẹ́nu sókè. Ẹ wọ́n ń bú Ọlọ́run, wọ́n ń pe Ọlọ́run ní ṣìgìdì, ẹlẹ́ẹ̀bú Ọlọ́run. Ṣé Ọlọ́run ló ń bú àbá àlá? Ṣé àlá ò yàtọ̀ sọ́lọ́run? Àlá èrè alápá ọ̀tún méjì táwọn ọmọkùnrin ṣí tó fọwọ́ ara wọn mọ́. Àlá là ń sọ wípé èrè ni àlá. Àlá ò bá Muhammadu sọ̀rọ̀. Muhammadu fúnra rẹ̀ ló rojọ́ ẹnu Kùránì. Muhammadu kò sọ̀rọ̀ nínú Kùránì, àwọn ọmọ Kùrẹ́ṣí ni wọ́n ń sọ̀rọ̀ nínú Kùránì yẹn. Ẹ̀yin tí ológun bá gbógun kalẹ̀ tó ń bọ́, ẹ̀yin mùsùlùmí lè máa lọ gbógun tì í, nítorí pé àlá ti pa gbogbo mùsùlùmí láṣẹ láti máa gbógun ti àwọn tó bá kì í ṣe mùsùlùmí. Ìdí nìyẹn, ológun tó ń bọ ògùn ẹ̀ jẹ́jẹ́ ń jẹ́jẹ́ tí ẹ máa lọ kógun bá ẹ ní pé tó ń ṣe láàrin ìlú yẹn wípé kò dáa, aláòfẹ́ ṣùgbọ́n lẹ́ ń ṣe nílọrin lẹ́nu kòpẹ́kòpẹ́ yìí tí ẹ lọ ń wọlé àwọn èèyàn káàkiri. Ta ló ń bọ Ògún nínú ẹ̀kúlé ẹ̀? Ta lẹni tó ń bọ Ṣàngó nínú ẹ̀kúlé ẹ̀? Ta lẹni tó ń gbé èṣù sẹ́ǹkúlé ẹ̀? Ṣé ẹ ṣe àbẹ́ ẹ̀ ṣe? Ìlú tí mùsùlùmí bá ti wà, ìlú yìí ò lè rojú, kò lè ráyè. Ẹjọ́ òfò ọkùnrin kùnrin ẹ, aláìníṣẹ́, ọ̀lẹ, alápá tínrín, olójú bíi nànà àmúrè, ó jóná tètè, ó jóná tẹyinjú tẹyinjú. Ẹ ó wá lọ sóde, ó múra bí èèyàn rẹ̀, ó múra bí èèyàn gidi, ó múra bí èèyàn pàtàkì. Wọn ò dẹ̀ ní mọ̀ pé èèyàn yẹ̀yẹ́ ní, èèyàn yẹ̀yẹ́ ní. Ọkùnrin kó rí bíi tiẹ̀, kó wà ní èjì ẹ, kó má níṣẹ́ lápá, kò síṣẹ́ kan pàtó tá a lè sọ pé ẹ̀ ń ṣe ju ẹjọ́ wẹ́wẹ́, ẹjọ́ òfò ọkùnrin kùnrin. Ó wá dòde, ó wá rí nǹkan ṣe. Ọkùnrin máa ń fi egun ṣiṣẹ́ ni, ọkùnrin máa ń fi egun ṣiṣẹ́. Àtẹ́wọ́ ọkùnrin gbọ́dọ̀ yí, àtẹ́wọ́ ọkùnrin gbọ́dọ̀ yí. Ẹ̀yin àfọ́ ọ̀lẹ́ burúkú yìí, àtẹ́wọ́ yín wá rọ̀ bí àtẹ́wọ́ ọmọ kéékèèké nígbà tẹ́ ẹ̀ níṣẹ́, ẹ mọ̀ ju ẹjọ́ wẹ́wẹ́ bí ẹjọ́ lẹ́fi túlù, ẹjọ́ lẹ́fi báyìí Nàìjíríà jẹ́. Ilẹ̀ káàárọ̀ òjire tó lálàáfíà nígbà táwa ń dàgbà, ẹjọ́ burúkú yẹn ti fi dógunlẹ̀ báyìí. Olóko ò lè lóko mọ́ nílẹ̀ káàárọ̀ òjire. Àwọn mùsùlùmí òdodo, àwọn Fúlàní wọ́n ń jí wọn gbé lọ́nà oko, olódò ò lè rodò mọ́. Àwọn mùsùlùmí òdodo, àwọn Fúlàní wọ́n ń jí wọn gbé, wọ́n ń gbá sọ̀mù lọ́wọ́ wọn. Àwọn ìyá wa tó máa lọ ń fọṣọ lódò tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn tó ẹni tó lọ ń fọṣọ lódò mọ́, nítorí pé àwọn mùsùlùmí òdodo, àwọn bandits wọ́n máa ká wọn mọ́nú igbó, wọ́n máa kó ẹ̀pọ̀n fún wọn. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní, ẹ̀yin ọmọ ọ̀rọ̀ kí wọn tó kú má kú, ọmọ nàrún má lọ. Gbogbo yín, ẹ̀wọ̀n lẹ́ẹ̀padà kú sí, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n lẹ́ẹ̀padà kú sí. Ọjọ́ ń bọ̀, òun lolúwa wí o. Lọ́jọ́ náà bá dé tán, gbogbo ẹ̀yin àbá wọn yìí, aṣọ péńpé lẹ́fẹ̀ẹ́ máa roko ọba. Gbogbo oúnjẹ tá a máa jẹ láàrin ìlú, gbogbo ẹ̀yin àfa àwèrè yìí, kódà kó ti wọ 90 years, gbogbo yín la máa kó sóko. Ẹ̀yin lẹ́ máa gbìn nǹkan tí gbogbo aráàlú máa jẹ, nítorí pé iṣẹ́ tó léun lọ lẹ́ ń ṣe kẹ́yìn. Ó dàgbà tó báyìí, ò rí nǹkan sọ. Ẹjọ́ tó ń rò lóde yẹn, kí ló fi ran ilẹ̀ káàárọ̀ òjíire lọ́wọ́? Kí ló ṣe ran ìjọba Nàìjíríà lọ́wọ́? Kí ló ṣe ran ìjọba ilẹ̀ káàárọ̀ òjíire lọ́wọ́? Ìmọ̀ràn owó lẹ́ ń fún ìjọba? Ọ̀nà owó lẹ́ ń gbà support ìjọba ju kẹ́ máa kó àwọn ìran wa lẹ́rú fáwọn Lárúbáwá lọ? Iṣẹ́ wo lẹ́ ń ṣe tó ju òwò ẹrú lọ? Ṣèbówó ẹrú lẹ́ ń ṣe, ẹ̀ ń kó àwọn èèyàn wa lẹ́rú fún ìran Lárúbáwá, ẹ̀dẹ̀ ń gba return ni. Bá bọ́lọ́hún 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 jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run lè sọ̀kalẹ̀ wá máa sunkún fúnra rẹ̀ o.
Ẹ̀yin náà lè máa bọ́ lọ́hún sunkún, ká sọ̀rọ̀ sí Allah jù bẹ́ẹ̀ lọ. Allah lẹ́nu kò lè sọ kẹ́kẹ́. Ẹ̀yin náà lè máa bá Allah sunkún, ká sọ̀rọ̀ sí Muhammadu jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà lè máa kí yín sókè bí èyí àwàwà tẹ a máa bá Muhammadu sunkún. Ìran Kùrẹ́ṣì kankan ò sunkún wá bá yín wípé wọ́n bú Muhammadu, bẹ́ẹ̀ ni Muhammadu bá yín sọ̀rọ̀ látọ̀run wípé bọ́n ṣe ń bò nílé ayé yẹn ń tàwọn lára. Èwo wá ní tiyín? Gbàràn mi dẹlẹ́rù. Ẹ̀yin àfa, ẹ wá sọ̀rọ̀ ẹ̀yin di òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún. Ẹ̀yin àfa, ẹ̀ ń sun ẹ̀jẹ̀ òní mi iṣu mi. Ẹ̀yin àfa, ẹ̀ ń ṣe ìfún. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní èèyàn. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ Allah lẹ wá gbé sórí tọ̀tọ̀tàn, ọ̀rọ̀ Ọlọ́run lẹ wá gbé sórí tọ̀tọ̀tàn. Ṣé Ọlọ́run ló ń sọ̀rọ̀ nínú Kùránì ni àbí Allah o? Ṣé Ọlọ́run lẹ̀yin sìn àbí Allah lẹ̀yin sìn? Nílẹ̀ káàárọ̀ òjìrì, àwọn òǹsìn kankan. Ewúrẹ́, àgùntàn, ẹyẹlé, pẹ́pẹ́yẹ, ejò, eworo, ajá, ọ̀bọ, olóńgbò, àwọn táwa ń sìn nìyẹn. Ọlọ́run Olódùmarè kò ṣeé sìn, àmọ́lé ẹ̀, àmọ́nà ẹ̀, àmọ́ ibi tó ń gbé, kódà àmọ́ tó ń jẹ báàlà ẹ fẹ́ sin, kò ṣeé ṣe kó sin ohun tó jù ẹ lọ. Ọ̀tọ̀ ni àwọn tó ń sin gbà, èèyàn á máa sin gbà, èèyàn á máa sin ọ̀gá ẹ̀. Àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn kò ń ṣe ọ̀rọ̀ tá a máa lò fún ẹni tó tẹ sọ pé òun ló ṣẹ̀dá ayé. Sísìn yín, kí ló fẹ́ fi ṣe? Ẹ̀ẹ̀sìn kí ló fẹ́ àfẹ́tì lára ẹ̀? Allah ló pa gbogbo mùsùlùmí láṣẹ kó máa sin òun, nítorí pé mùsùlùmí ni Allah olórí àwọn mùsùlùmí. Allah lẹ́gbẹ́ o, ẹgbẹ́ òṣèlú Allah ìsìláàmù ni. Àwọn mùsùlùmí lọmọ ẹgbẹ́ Allah. Allah olúwa àwọn mùsùlùmí ni. Tó bá yẹ kó rọrùn fún Allah ni, àwọn mùsùlùmí nìkan ni Allah ò bá máa rọ̀jò fún, àwọn mùsùlùmí nìkan ni Allah ò bá máa rọ̀ snow fún, àwọn mùsùlùmí nìkan ni Allah máa fi atẹ́gùn sílẹ̀ atẹ́gùn ṣeé ṣe, àwọn mùsùlùmí nìkan ni Allah máa fún lóúnjẹ lórílẹ̀, nítorí pé Allah kórìíra ẹni tí ó bá ti ṣe mùsùlùmí. Bẹ́ẹ̀ Allah nílé, ilé Allah Mẹ́kà ló wà, Kàábà ni. Allah ti ń gbé bẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. Allah ti ń gbé bẹ̀ kan tó bí baba ńlá baba ńlá baba ńlá baba Muhammadu. Allah ní ààyò, ààyò Allah Muhammadu ni. Allah níná tó lóun máa kó àwọn tí ò ṣe mùsùlùmí sí. Bẹ́ẹ̀ làlá lálùjọ náà tó máa fi ta àwọn mùsùlùmí lọ́rẹ. Àwọn mùsùlùmí tí Allah dẹ̀ máa fi àlùjọ náà ta lọ́rẹ yìí, àwọn mùsùlùmí tó ń pa àwa ẹlẹ́bọ lórí ilẹ̀ alààyè ni. Ó yẹ kẹ́yìn tí wàá máa pa wá báyìí. Gbogbo ẹjọ́ òwèrè tó lọ́rùn yẹn, ó yẹ kó máa ṣọ́ wá pa ní kókó bọ́ sára, kókó lẹ́bẹ́ sára, kókó àdólóró sára, kó yàwọ́ ibì kan pé ẹlẹ́bọ ni wọ́n kọ́ pa wọ́n. Ẹ̀hẹ́n, ìyẹn ló yẹ kẹ́ máa ṣe náà. Wọ́n lọ ń ké ní patí, wọ́n ń bú Ọlọ́run, wọ́n ń bú Ọlọ́run, arìndì àgbàlagbà. Ọ̀rọ̀ tó ń sọ yẹn, ǹjẹ́ ṣó gbóòórùn ẹ̀? Ọmọ tó fẹ́ pọ́n ẹ́ bí a máa ké irú ẹkún yìí jáde tó ò ní gbaníkò fẹ́ máa jà fọ́lọ́run kọ́ nìyẹn. Ọlọ́run gbéṣẹ́ fún ẹ kó jà fóun. Àní ayírí lẹ́yìn àáfà yìí, ayírí ni gbogbo yín. Kékeré yín wèrè, àgbàlagbà dìgbòlugi, àrùn ọpọlọ tó ju àrùn ọpọlọ ẹ̀yin àáfà yìí, orí yín ló wà. Ẹ ṣe já olórí burúkú léèyàn báyìí ná ní ìtẹ́ǹtà jẹun. Ọlọ́run ni la fi ń sọ fẹ́yìn èèyàn wa, ẹ mọ̀ yàtọ̀ láàrin Ọlọ́run àti Allah. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ń ṣe bọ̀, mùsùlùmí ni Allah, olúwa àwọn mùsùlùmí ni Allah ló ní Kùránì, Allah ló ní Muhammadu, Allah nílé Kaaba, Allah nílé Mọ́kà, Kaaba nílé Allah. Àwọn ẹlẹ́bọ ni ọ̀tá Allah. Allah ní ṣètọ́nù, ṣètọ́nù ní ọ̀tá Allah. Actor ní Allah, bóòsì ní ṣètọ́nù. Látọdún tó ti ń ṣe Islam bọ̀, over 1400 years ago, ẹ wo iye èèyàn tán ti pa wípé wọ́n ń ṣe mùsùlùmí, tán pa wọ́n, tán fi wọ́n bọ Allah. Ẹ wo adúrú èèyàn yẹn, àwọn òde ló ṣe àwọn wọ̀nyẹn lọ́nà ṣètọ́nù. Ta lẹni tó dá ṣètọ́nù? Allah. Allah ò ní ṣètọ́nù pa láti 1400 years ago. Ẹ wá wá dúró èèyàn tí wọ́n ti pa wípé ṣètọ́nù sí lọ́nà wọn ṣe Ìsìláàmù tí Allah ní kó lọ máa pa wọ́n. Ẹ̀yin èèyàn wa, ẹ lo sense yìí náà. Allah tó dá ṣètọ́nù, Allah ò wò pé ah, ṣètọ́nù yìí, èyí tó rẹ̀ ṣe lórí ilẹ̀ àlàyé ó ti tó, ká Allah wá pa ṣètọ́nù. Allah kọ̀, kò pa ṣètọ́nù. Ẹni tí ó bá ti wá fi ìsìláàmù sílẹ̀, Allah máa ní kẹ́ lọ máa pa wípé ọ̀tá òun ni. Ọ̀tá ẹ̀yẹn kẹ̀lẹ́, talẹ́ni tó jùlù ṣètọ́nù, talẹ́ni tó rán ṣètọ́nù níṣẹ́ Allah? Ṣètọ́nù lè dá nǹkan kan ṣe lẹ́yìn Allah rárá? Tó túmọ̀ sí pé Allah gangan ló ní kí ṣètọ́nù lọ́mọ báwọn ju àwọn èèyàn nù. Allah wá tún rán àwọn mùsùlùmí kọ́ lọ́mọ báwọn pa àwọn tó ti jù nù yẹn. Lẹ́yìn ìgbà tí wọ́n bá tún wá pa wọ́n tán, Allah tún sọ pé òun níná tó ń fẹ́ kó wọn sí nínú ìjọ ìgbéra àlìkíyámọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ lo brain yìí nà. Kíní script ni wọ́n kọ ni. Ẹ jẹ́ kó rí wa pé ìjọ tí ṣètọ́nù bá kú, ìjọ ẹni Islam kú. Oníranù àfa ọ̀tẹ̀ ó wà lọ ń sunkún lójú agbo wípé wọ́n ń bú Ọlọ́run, wọ́n ń pọ̀ Ọlọ́run ní ṣìgìdì. Àwọn ò bú Ọlọ́run bẹ́ẹ̀, àpọ̀ Ọlọ́run ní ṣìgìdì o. Àlá làwa ń pè ní ṣìgìdì, ṣìgìdì gangan dẹ̀ ni àlá o. Bẹ́ẹ̀ àbú àlá kẹ́kẹ́, à ń ṣàlàyé bí àlá ṣe jẹ́ fún àwọn èèyàn wa ní ẹ̀sìn Islam, ẹ̀sìn mujẹmujẹ ní ẹgbẹ́ òkùnkùn ní. Àwọn mùsùlùmí tẹ̀ ń wò yẹn, ọmọ ogun àlá ni wọ́n. Wọ́n máa pààyàn fún àlá lọ ní as long as Islam bá wà lórí ilẹ̀, ìtàjẹ̀sílẹ̀ lójú ọ̀nà àlá kò ní dáwọ́ dúró. Ọ̀tẹ̀ tó fi lọ ń sunkún lójú agbo yẹn, yé lọ sunkún lójú agbo mọ́.
Sùn kó wá sórí page MS Bàbá o, kó wá ṣàlàyé fún wa ọ̀nà tá a fi ń gbà bó Ọlọ́run, ọ̀nà tá a fi ń gbà bó Muhammadu. Ìṣe Muhammadu ó bókú sùn àbí Muhammadu ó bókú sùn? Ẹ̀rí ẹ̀ wá o. Muhammadu ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn àbí kò bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn? Ẹ̀rí ẹ̀ ó wà lọ́wọ́ ta wa. Muhammadu ó gba ìyàwó ọmọ ẹ̀, ṣó gba ìyàwó ọmọ ẹ̀ àbí kò gbà o? Wá sọ́dọ̀ ta wa, àwa lẹ́ẹ̀rí lọ́wọ́ o. Muhammadu lọ ju rim ní highway àbí kò ju rim ní highway? Robbery tó lọ ṣe tí ẹ̀ ń sọ pé ogun bá dírò, ogun bá dírò, ṣé ogun ni àbí highway robbery? Wá sóṣó oríṣọ́ MS Bàbá, kó wá ṣàlàyé pé kó wá wẹ àlámọ́ àlá bá ní iṣu. Ọlọ́run Olódùmarè kọ́. Ẹ yé purọ́ mọ́ ẹ̀yin olórí burúkú èèyàn yìí, ẹ yé purọ́ mọ́ Ọlọ́run wa mọ́, ẹ yé fi Ọlọ́run tiwa kọ́ bọ́dì. Àlá gangan la bá ní iṣu, àlá gangan la bá ní business. Àlá ní kẹ́kọ̀ọ́ ojúmọ́, àlá lolúwa ti yín. Ìmọ̀ràn mi fún ẹ, ọ̀tẹ́, kókó àwọn ẹ̀ńtọ́rẹ́jì ẹ, kó digbá kó dágbọ̀n, kó wá ṣe jihad sójú ọ̀nà àlá o. Kẹ́ wá sórí iṣẹ́ MS Bàbá, kẹ́ kó ẹ̀rí yín wá, kẹ́ wá ṣàlàyé fún wa bí Muhammadu kò ṣe bókú sùn o, bí Muhammadu kò ṣe jalè o, bí Muhammadu kò ṣe bá ọmọ ọdún 9 sùn o, bí Muhammadu kò ṣe gbàyàwó ọmọ ẹ̀, bí àwọn àlùjọ̀nnú ò ṣe dó ìwòdì Muhammadu. Àwa lẹ́rìí ẹ̀ lọ́wọ́ bá àlùjọ̀nnú dówó di Muhammadu.